Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn mi nílé lóko lọ́nà odò, níbikíbi tẹ́ bá ti ń gbọ́ mi àbí tẹ́ ti ń wò mí. Èmi náà ni ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín. Orúkọ mi náà sì yí padà, Olúwadámiláre náà ni mò ń jẹ́. Ṣùgbọ́n kí tó tẹ̀síwájú, mo láyọ̀ láti sọ fún yín pé pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run Ọba àti àtìlẹ́yìn Pepsi ẹlẹ́rìndòdò yìí, òun náà ló ń fún mi ní okun àti agbára láti lè máa fún yín láwọn ìtàn lọ́lọ́kanòjọ̀kan. Ìjẹ́ ìtàn wo mo mú wá fún yín lónìí? Òun náà ni ìtàn ìlú Ọ̀ṣun. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, màá bẹ̀ yín, màá dẹ̀ rọ̀ yín pé kẹ́ jọ̀ọ́ kẹ́ bá mi tẹ bí like button orí fóònù yín àti bí subscribe orí fóònù yín láti lè máa gbádùn mi lọ síwájú lọ síwájú sí i. Ẹ ṣé gidi gan. Ìlú Ọ̀ṣun.
Ìtàn ayé àtijọ́ ìlú Ọ̀ṣun, Ancient Story of Ìlú Ọ̀ṣun. Ìkọ́kọ́ ìtàn ní ìgbà àtijọ́, ìlú Ọ̀ṣun jẹ́ ìlú kékeré kan ní agbègbè Ọ̀ṣun tí ó kún fún àlàáfíà àti ìbáṣepọ̀. Àwọn ènìyàn rẹ̀ jẹ́ olóòótọ́ tí wọ́n sì ń gbé pẹ̀lú ìbáṣepọ̀ pẹ̀lú àwọn ẹ̀dá àti àdánidá. Bí ìṣòro tó bẹ̀rẹ̀ ọjọ́ kan, omi odò tí ń tọ́ àwọn agbègbè wáyé yàtọ̀, kò sì rọ̀ mọ́ ìlú. Àwọn ará ìlú bẹ̀rù nítorí pé omi jẹ́ ohun pàtàkì fún ìgbésí ayé wọn àti òkun. Sí àpọ̀nà alákòófọ̀mọ́ alákòóso kó gbogbo ènìyàn jọ láti pinnu bí wọ́n ṣe lè yanjú ìṣòro omi náà. Wọ́n ráyè sọ ìtàn ìbáṣepọ̀ àti ìtẹ́lọ́rùn pẹ̀lú ẹ̀mí odò tí wọ́n sì pèsè ẹbọ àti ìbáṣepọ̀ pẹ̀lú ẹ̀mí. Lẹ́yìn ẹ̀bùn àti àdúrà, ẹ̀mí odò bẹ̀rẹ̀ sí ní súnmọ́ àwọn ará ìlú. Wọ́n kó gbogbo ohun tí wọ́n ní láti fi hàn pé wọ́n jẹ́ olóòótọ́ sí àdánidá àti ilẹ̀ wọn. Ìyanu ṣẹlẹ̀ ní ọjọ́ kẹta, omi odò tún bẹ̀rẹ̀ sí ṣubú pẹ̀lú ìfẹ́ àti ìtẹ́lọ́rùn. Àwọn ará ìlú rí pé ìbáṣepọ̀ àti ìbáwọ̀ fún àdánidá ní gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe. Àṣà tuntun láti ọjọ́ yẹn lọ, gbogbo ọmọ ìlú Ọ̀ṣun máa ń ṣe àṣà ìbáṣepọ̀ pẹ̀lú omi, ilẹ̀ àti ẹ̀dá gbogbo. Wọ́n kọ́ ẹ̀kọ́ pé ìfẹ́ àti ìbáwọ̀ jẹ́ ìpìlẹ̀ ìlú. G. Ìtẹ̀síwájú ìlú. Àwọn ènìyàn kọ́ pé ìbáṣepọ̀ rere. Àwọn ènìyàn kọ́ pé ìbáṣepọ̀ pẹ̀lú àwọn agbègbè àti ẹ̀dá mú ìlú lágbára. Àwọn alákòóso àti ará ìlú jọ pé kí wọ́n fi ọgbọ́n àti àdúrà bá ẹ̀mí odò ṣe ìbáṣepọ̀. Nípasẹ̀ ìbáṣepọ̀ àti ìfẹ́, omi tún ṣubú dáadáa, ìlú sì tún dàgbà. Lẹ́yìn ìyẹn, gbogbo ènìyàn kọ́ ẹ̀kọ́ pé ìfẹ́, ìbáṣepọ̀ àti ìtẹ́lọ́rùn pẹ̀lú àdánidá ní kó ìlú máa lágbára. Láti ọjọ́ yẹn lọ, ìlú Ọ̀ṣun di ìlú aláyọ̀ àti ìbáṣepọ̀. Gbogbo ọmọ rẹ̀ sì ń yọ̀, wọ́n sì máa ń bọ̀wọ̀ fún ilẹ̀ àti ẹ̀dá. Ìtàn wọn parí pẹ̀lú ayọ̀ àti ìfẹ́ tí ń tàn káàkiri gbogbo ìlú.